Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ tún kàbọ̀ sílẹ̀ agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ làwa ó tí a tún ní ká tó kàn sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ǹjẹ́ ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni o, ojúmọ́ kan àṣà kan ni, ojúmọ́ kan ìròyìn kan, níbi tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó ń lọ káàkiri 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 yìí, òun náà ni a gbọ́dọ̀ máa fi tó yín létí o. Ṣe rí nǹkan tá à ń pè ní ìròyìn? Ìròyìn jẹ́ nǹkan tó yẹ pé kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn. Ìròyìn jẹ́ nǹkan tó jẹ́ pé ojoojúmọ́ ló máa ń jáde. Ìròyìn jẹ́ nǹkan tó jẹ́ pé tí a bá ti rí, ó di dandan ká sọ fún yín. Ẹni tó bá sọ pé ti ìròyìn báwo, onítọ̀hún ò mọ nǹkan tó ń sọ ni o. Ẹ kú dédé àsìkò yìí, ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo lè ń kọ́ ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Ghana, ibẹ̀ náà la wà. Ọ̀rọ̀ kan bẹ tí mo gbọ́ tí ó jáde tí mo dẹ̀ rí pé ó ṣeé ṣe kó ṣe àǹfààní fún ìran Yorùbá. Òun náà ni pé a gbọ́ ìròyìn kan tó jáde láti ibì kan. Wọ́n ní ilé ẹjọ́ sọ pé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu kó lọ rí dókítà lórí ìlera ẹ̀. Wọ́n ní ilé ẹjọ́ pàṣẹ, kódà bí mo ṣe rí àkọlé yẹn, wọ́n ní adájọ́ Binta Nyako, wọ́n ló pàṣẹ fún àwọn DSS wípé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu o láti jẹ́ pé kó lọ rí dókítà. Kódà gan wọ́n tún ní pé dókítà tó bá wù gan ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àǹfààní tàbí kí n sọ pé ìdùnnú tó wà ń bẹ̀ ni pé gbogbo èèyàn náà ló mọ̀ pé mímú tí wọ́n mú Nnamdi Kanu àti mímú tí wọ́n mú olóyè Sunday Igboho sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbàgbọ́ wípé ètò bá fi lè ní pé kán fi Nnamdi Kanu sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé wọ́n máa yọ̀ǹda olóyè Sunday Igboho. Tá a bá fi wá gbọ́ pé ilé ẹjọ́ ti sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ti sọ pé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu, definitely ìròyìn ayọ̀ òun ló yẹ kó jẹ́ fún wa láti jẹ́ pé ká máa retí olóyè Sunday Igboho náà láìpẹ́. Lélẹ̀ ìta dẹ̀ mọ̀ pé bó ṣe máa jẹ́ nìyẹn. Ọ̀dọ́ ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni pé wọ́n ní adájọ́ Binta Nyako, wọ́n ní wọ́n ti sọ, wọ́n sì ti sọ fún ilé ẹjọ́ pé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu o kó lọ rí dókítà eléyìí tó bá wù ú. Ṣé wá lórí ọ̀rọ̀ náà, màá láǹfààní láti ṣàlàyé ẹ̀ fún yín dáadáa, màá láǹfààní láti jẹ́ kẹ́ ẹ gbọ́ bí ó ṣe rìn gangan gangan. Oríire ńlá ló jẹ́. Ìdí tó fi jẹ́ oríire ni pé a ti mọ̀ pé lẹ́yìn tí Nnamdi Kanu bá kúrò, ìròyìn ayọ̀ tó máa tẹ̀lé òun náà ni ká gbọ́ pé wọ́n ti yọ̀ǹda olóyè Sunday Igboho náà. Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí ìròyìn kan tí mò ń fún yín láti bí ọjọ́ mélòó kan lẹ̀ yìí, bàbá tí mo sọ fún yín nílùú Ilé-Ifẹ̀, Àrífà Ńlájogún, wọ́n ní kí n sọ fẹ́yìn èèyàn pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní ìṣòro kan tàbí òmíì tẹ́ ẹ dẹ̀ nílò ẹni tó mọ̀ nípa ewé àtegbò, babaláwo tó dájú lóòótọ́ àti lódodo, ẹ lè ti try ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣùgbọ́n èèyàn ò ní dúró náà ni. Mo fẹ́ kẹ́ ẹ pe bàbá yìí, ẹ bi wọ́n léèrè nǹkan tí ó bá wù yín lọ́kàn, ẹ fi dán wọn wò, kẹ́ ẹ wò bóyá wọ́n máa jánà lórí nǹkan tẹ́ bá ní kán bá yín yẹ̀ wò. Tí wọ́n bá wá jánà, ọ̀nà àbáyọ rẹ̀, ẹ bi wọ́n léèrè. Ẹ jẹ́ kí bàbá ó pe fóònù nọ́mbà wọn fún yín fúnra wọn.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ìṣòro tó ń kojú wọn.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe, òun náà ni mo máa ṣe, nítorí pé fífi tẹ́ fi mí sílẹ̀ sí ìlú Ilé Ifẹ̀ bíi kó lè dáa ni, ó sì máa máa dáa lágbára Elédùmarè pẹ̀lú òótọ́ tí QH Radio ń sọ. Lágbára Elédùmarè, òótọ́ yẹn náà la fẹ́ kó kárí gbogbo ilé ayé, pàápàá jùlọ pẹ̀lú nọ́mbà mi tẹ́ ní kí n pè síta, +2348132573388, +2348132573388. Nọ́mbà mi nìyẹn tó jẹ́ pé.
Ẹ̀yin yẹn wá, ẹ ti gbọ́ nọ́mbà tí bàbá pè. Ẹ jẹ́ ká tó tún nọ́mbà yẹn pè fún ilẹ̀ kan sí i. Ẹ bi wọ́n léèrè kan bá yẹ yẹ nǹkan tó bá ń dùn yín wò. Lórí nǹkan tó bá ń dùn yín, ẹ kàn pè wọ́n pé, "Bàbá, ẹ bá mi yẹ nǹkan báyìí wò." Tẹ́ bá ti bá yín yẹ̀ wò tí wọ́n gẹ̀tẹ̀, ẹ bi wọ́n léèrè pé kí lọ́nà àbáyọ. Ẹ sì rí pé ìṣòro yín ó dópin nìyẹn. Ẹ jẹ́ ká tún nọ́mbà yẹn pè.
Ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe, òun náà ni mo máa ṣe, nítorí pé fífi tẹ́ fi mí sílẹ̀ sí ìlú Ilé Ifẹ̀ bíi kó lè dáa ni, ó sì máa máa dáa lágbára Elédùmarè pẹ̀lú òótọ́ tí QH Radio ń sọ. Lágbára Elédùmarè, òótọ́ yẹn náà la fẹ́ kó kárí gbogbo ilé ayé, pàápàá jùlọ pẹ̀lú nọ́mbà mi tẹ́ ní kí n pè síta, +2348132573388, +2348132573388. Nọ́mbà mi nìyẹn.
Bó ṣe jẹ́ òun gangan náà nìyẹn. Ẹ wá jẹ́ àtẹ̀wájú lórí ìròyìn tí mo sọ pé mo gbé wá. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé n tó jẹ́ kí n ní interest láti sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni pé tí wọ́n bá fi sọ pé ilé ẹjọ́ wọ́n ní wọ́n ti pàṣẹ fún àwọn DSS pé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu wípé kó lọ rí dókítà yòówù eléyìí tó bá wù ú. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, mo á rí i pé a gbọ́dọ̀ tẹ̀ sí yín létí. A dẹ̀ mọ̀ pé tó bá fi lè rí bẹ́ẹ̀ pé wọ́n yọ̀ǹda Nnamdi Kanu lóòótọ́, definitely a gbọ́dọ̀ máa retí ìyọ̀ǹda olóyè Sunday Igboho náà láìpẹ́ nìyẹn. Ìdí tí mo fi sọ fún yín nìyẹn o, wípé gbígbọ́ tá a gbọ́rọ̀ Nnamdi Kanu, ibi tó fi yẹ ká fojú wò ó tàbí ìdùnnú tó yẹ ká ní ká máa ti ní sílẹ̀, òun ni pé lẹ́yìn tí ìyọ̀ǹda Kanu bá fi lè bọ́ sí i, ó kú ká gbọ́ good news nípa olóyè Sunday Igboho. Ẹ jẹ́ àjọ gbọ́ díẹ̀ mẹ́nà díẹ̀ náà ní ká gbọ́ mbẹ̀.
Ilé ẹjọ́ pàṣẹ o wípé kí wọ́n fún Nnamdi Kanu láàyè ní wàràǹsísà. Ẹ fún láàyè kíákíá kó lọ rí dókítà, kó lọ rí dókítà o. Adájọ́ Binta Nyako ó ti sọ̀rọ̀, ó ní lójú ẹsẹ̀ ní wàràǹsísà, ẹ yọ̀ǹda ẹ̀ kó lórí ọ̀fẹ́ kó lọ rí dókítà. Ní tí ìgbẹ́jọ́ tó lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Àbújá lónìí ní tó bá jáde nìyẹn o. Kí làwọn nǹkan míì tó tún jẹ jáde?
Ẹ̀yin yẹn wá, ẹ̀yin yẹn wá, ẹ rí i pé mo sọ kinní kan fún yín pé bí ẹ ṣe gbọ́ yẹn, bẹ́mi náà bí mo ṣe gbọ́ nìyẹn o.
Nnamdi Kanu.
Bẹ́yìn náà ṣe gbọ́ yẹn, bẹ́mi náà ṣe gbọ́ nìyẹn. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó dùn mọ́ mi nú. Ìròyìn tá a gbọ́ yẹn, dídùn tó dùn mọ́ mi nú ni pé ẹ̀yìn ẹ̀kọ́ tí ń fojú mímu hàn. Nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ pé bàbá yìí ó máa ṣíjú àánú wo Kánú àtolóyè Sunday Igboho. Àmọ́ a ti gbọ́ báyìí pé wọ́n ní adájọ́ Binta Nyako pé wọ́n ti pàṣẹ pé àfi kí wọ́n fi Nnamdi Kanu lẹ̀ o, pé kó lọ rí dókítà eléyìí tó bá wù ú lábẹ́ bẹ́ẹ̀. Bákan náà, ìròyìn míì tó rè tí mo tún rí gbámú lábẹ́ rẹ̀ náà, níbi tí ìròyìn yẹn ti ń sọ wípé ẹ̀yin èèyàn, ẹ kà mí dáadáa o, ẹ̀ẹ̀mejì péré, ẹ̀ẹ̀mejì péré lọ́sẹ̀ òun ni kí ẹ máa lọ sí ibi iṣẹ́. Ẹgbẹ́ àwọn olùkọ́ COEASU, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ó dàbí ìròyìn míì tó jáde. Ìròyìn kan rèé tó sọ pé ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ olùkọ́ni COEASU, wọ́n ní wọ́n ti darí àwọn ọmọ ẹgbẹ́ wọn láti máa lọ sí ibi iṣẹ́ ní ẹ̀ẹ̀mejì péré lọ́sẹ̀. Èyí kò sẹ́yìn bí àlékún tá à ń sọ yìí. Wọ́n ní èyí kò sẹ́yìn bí àlékún bó ṣe bá owó epo bẹntiró láti ọjọ́ Ìṣẹ́gun. Ẹgbẹ́ náà ní àlékún tó bá owó epo bẹntiróòlù náà Wọ́n ló ti ṣokùnfà kí àlékún kó bá iye owó ọkọ̀ tí àwọn wọ̀ lọ síbi iṣẹ́. Bákan náà ni àlékún ó ti bá oúnjẹ àtàwọn nǹkan míì tó ṣe kókó fún ìgbé ayé ọmọnìyàn. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ COEASU, Smart Olùgbẹ̀kọ́, nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́rú ní ìlú Àbújá, ó ní ìpalára ọ̀wọ́n gógó náà ó ti pọ̀jù fún àwọn ọmọ ẹgbẹ́ àwọn o, àti pé àwọn kò ní àwọn ò ká ojú ìlú fún àwọn mọ́. Olùgbẹ̀kọ́ ní nígbà tí ìjọba kọ́kọ́ yọ owó ìrànwọ́ lórí epo, àwọn lérò wípé ìpalára rẹ̀ kò ní pẹ́ tí ara máa fi de aráàlú, àmọ́ kàkà kó dẹ̀, ìṣe ni nǹkan tó ń le sí o. Ó ní ọwọ́ ìrètí wípé ìjọba ó máa fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́ òun láti mú àdínkù bá ìnira eléyìí tí wọ́n ń kojú òun ni àbá tó rí i pé owó epo ó tún ti gbé owó lérí sí i. Ó ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn ló ń kọminú lórí àlékún yìí, èyí sì ló mú àwọn pinnu pé tó bá ti rí bẹ́ẹ̀ o, ọgbọ́n táwọn náà máa dá ni pé àwọn ọmọ ẹgbẹ́ àwọn ẹ̀ẹ̀mejì péré ni wọ́n máa lọ síbi iṣẹ́ lọ́sẹ̀. Bákan náà òun ló ní àwọn máa pe ìpàdé àpapọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ láìpẹ́ láti fẹnukò lórí àwọn ọjọ́ tí yóò jẹ́ pàtó tí àwọn òṣìṣẹ́ yóò fi máa lọ sí ibi iṣẹ́ náà. Olùgbẹ̀kọ́ tó tẹ̀síwájú pé láti ọdún 2010 òní wọ́n ti buwọ́lu owó oṣù tí àwọn ń gbà báyìí, ní èyí tó túmọ̀ sí pé owó oṣù tí àwọn ti ń gbà láti ọdún 13 sẹ́yìn ni àwọn sì ń gbà títí di àsìkò yìí. Pẹ̀lú gbogbo bí nǹkan ṣe wá gbówó lórí, ó wá rọ ààrẹ Tinubu, ó ní bàbá, ẹ tètè wá nǹkan kan ṣe sí o. Ó ní bàbá, ẹ tètè wá bí wọ́n ṣe máa ṣe àgbéyẹ̀wò owó oṣù àwọn olùkọ́ náà tí wọn kò bá fẹ́ rí pípọ́n ojú àwọn òṣìṣẹ́. Ìròyìn mìíràn lọ́wọ́ sàlẹ̀ tó ní àjọ Nigeria Labour Congress wọ́n ti fọnmú lórí èlé owó epo. Ó ní ìjọba ń gbowó lọ́wọ́ tálákà fún àwọn ọlọ́rọ̀ ni. Ṣáájú láti mú ìròyìn wá fún yín pé ọ̀gá àgbà àjọ iléeṣẹ́ tó ń rí sí epo bẹntiró ní Nàìjíríà, NNPC, Malam Mele Kyari, ó ti ní bí ọ̀rọ̀ ọjà epo bẹntiró bó ṣe ń lọ sí ló fa àlékún tó bá owó epo bẹntiró lọ́jọ́ Ìṣẹ́gun. Kyari ní nígbà tí àwọn ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tó ṣèpàdé pẹ̀lú igbákejì ààrẹ Kashim Shettima ní Aso Rock, ó ṣàlàyé pé pẹ̀lú àyípadà eléyìí tó bá ẹ̀ka epo rọ̀bì báyìí, bí ọjà bá ṣe ń lọ sí bẹ́ẹ̀ náà ni àyípadà yóò ṣe máa bá iye owó epo bẹntiró. Ó ní nígbà mìíràn ó ṣeé ṣe kí owó náà kó gbẹnu sókè, ó sì lè já wálẹ̀. Ọ̀gá àgbà àjọ NNPC náà ó tún ṣàlàyé pé àlékún tó bá owó jálá epo lítà epo kan láti 500 náírà sí 600 náírà ó lé díẹ̀, wọ́n ní ó sọ àrídájú pé epo bẹntiró ó wà nílẹ̀ jaburata àti pé kì í ṣe àìsí epo ló fa àlékún tó bá owó epo náà. Ó ní epo bẹntiró tó wà ní Nàìjíríà báyìí ó máa tó àwọn ọmọ Nàìjíríà fún 30 ọjọ́, nítorí náà kí àwọn èèyàn kan má fòyà. Ìjọba àpapọ̀ wọ́n ń gba owó lọ́wọ́ àwọn aláìní láti fi bùkún fún àwọn ọlọ́rọ̀. Àjọ Nigeria Labour Congress, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Tí ẹ bá gbàgbé, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nàìjíríà NLC wọ́n ti bu ẹnu àtẹ́lù ìjọba àpapọ̀ lórí bí àlékún tó ṣe bá owó epo bẹntiró lọ́jọ́ Ìṣẹ́gun. NLC nínú àtẹ̀jáde kan tí ààrẹ wọn Joe Ajaero tó fi léde, ó fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé níṣe ni wọ́n ń gba owó lọ́wọ́ àwọn aláìní láti fi bùkún fún àwọn tó jẹ́ pé wọ́n ti ní owó lọ́wọ́ tẹ́lẹ̀. Ajaero ní pé ìgbésẹ̀ ìjọba láti tó fi kún owó epo bẹntiró yìí ó tún ti mú àlékún bá ìṣòro eléyìí tí àwọn ọmọ Nàìjíríà ń kojú. Ó ní ó jọ wípé àwọn kan ń tan Tinubu tí kò fi mọ ìgbésẹ̀ tó yẹ lásìkò tó yẹ ni, eléyìí tó jẹ́ pé ó ń kó ìpalára gidi báwọn aráàlú. Ẹgbẹ́ òṣìṣẹ́ wọn ní ó jẹ́ ohun tó ń ba àwọn èèyàn lọ́kàn jẹ́ wípé ìjọba kọ̀ láti ṣe ohun tí àwọn òṣìṣẹ́ ń fẹ́, tí wọn kò sì gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Àwọn ìpinnu tó mú ìnira bá aráàlú yìí, wọ́n ní kò dáa tó. Bákan náà ni wọ́n tún bu ẹnu àtẹ́ lu ìjọba lórí ìpinnu rẹ̀ láti máa fún àwọn tálákà ní 8,000 náírà lóṣù fún oṣù 6 Nítorí ìrànwọ́ orí epo tí wọ́n yọ. Àjàèrò tẹ̀síwájú pé tí kì bá ṣe pé ìjọba kò ná ní aráàlú, wọn ò ní gbèrò láti máa fún odidi ìdílé kan ní 8,000 náírà péré, àmọ́ kí wọ́n fẹ́ fún àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ní 70 bílíọ̀nù náírà. Ó ní àwọn ìgbésẹ̀ yìí ó fi hàn pé ìjọba kò mọ irú ìṣòro tí àwọn èèyàn tí wọ́n ń kojú ni o láti bí oṣù 2 tí ìjọba tuntun ti wà lórí àlééfà. Ẹ̀yìn yẹn wa lábala ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí kò ní jù báyìí lọ. Tó bá di ní ọwọ́ ìrọ̀lẹ́ lábala kejì, á tún pàdé. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.